Ọmọ Oòduà o.
Tẹ́ ẹ bá wá láwọn ìgbèríko tó yí agbo, ẹ rí i pé wọ́n ti ń jowú wa. Ẹ kò lè má rí bẹ́ẹ̀, àdúgbò bá lọ. Tẹ́ ẹ wá rí ọ̀wà sí wà láwọn báyìí. Kẹ́ ẹ padà sí inú ilé, kẹ́ ẹ máa jẹ, kẹ́ ẹ máa mu, kẹ́ ẹ máa yọ̀. Ẹ wò mí, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ fòbí yín mọ́ rẹ̀ ṣe rí oge. Ṣé ó dàbí? Ẹ wò, yóò yẹ yìí o, yóò yẹ yìí. Ẹ bá pàtàkó fún ẹ. Ẹ jẹ́ mi.
Oríṣiríṣi orí mi má jẹ́ rọrùn, bẹ́ẹ̀ ń tètè máa sá lọ. Ẹ bá ń kó. Níbo la sọ yìí? Wà.
Adúnní.
Ilé àdùnfẹ́.
Ibo ló ní? Ibo ló lọ?
Èmi. Mo lọ jẹ́jẹ́ ara mi.
Òun kọ́ lọ bo.
Pẹ̀lú lọ́tẹ̀ mi.
Kí ló dé?
Kẹ́yìn bá gbogbo ló ṣe rí. Eku òkè bí eku. Ẹyẹ òkè bí ẹyẹ. Ogun lọ́tún ogun lọ́sì.
Kí wàá ní?
Irú ìdí náà ni wọn náà wá àbójú rẹ fọ́ ni.
Kò fọ́.
Àbẹ̀tí ẹ di odò kan ṣoṣo tá a mú ó bá dẹ̀jẹ̀.
Adúnní. Ẹ mọ̀ mọ̀ pé ẹyẹ ní ìfò lè jẹ kó lè mu. Tó wá dọjọ́ kú kó yẹ rí.
Inú ẹyẹ ilé ilé ẹyẹ ilé tèmi.
Aláàyè, àwọn gẹ̀wọ́, àwọn wo ni wọ́n ń dojú kọ yín? Ẹ̀ẹ́dẹ́ pè mí.
Ìwọ.
Ẹ pè mí.
Ìwọ níbo ni wọ́n wà nù? Níbo?
Kò yé mi mọ́. Ẹ jẹ́ pè mí yóò ní. Èmi náà fẹ́ tàbí ọmọ fẹ́ ṣe bí ọkùnrin àtẹ̀gẹ́ sọkùnrin. Àwọn ọmọ yẹ̀yẹ́ mi, ẹ wò mí kò yé mi, ẹ má pè mí. Ẹ jẹ́ sọ.
Baálẹ̀! Ẹ má sùn! Àràbí àwọn tàmí.
Mo gbìyànjú ẹ̀yin alálẹ̀ ẹlẹ̀ yìí, ẹ má wò mí, ẹ má ṣe mí dọ́dọ̀ yìí, ẹ sì ṣàánú mi.
Ọ̀dà, ẹni sùúrù! Ẹni sùúrù!
Ẹ wo, ẹ dákun o, ẹ jẹ́ àṣẹ sùúrù náà ni o. Sùúrù la fi pàmò kúrúkúrú. Ẹ rí gbogbo jẹ́ ìṣe kò sí tí ò yé mi ń bẹ́.
Baálẹ̀!
Ọmọ pa fún ọ. Wọ́n ṣe awọ́wájú mi tí ní sọ kankan fún ọ. Kò sí sẹ́mi ọ̀sẹ̀ kan dúró tó dé mi ọmọ tí ń ṣe ẹ má wò mí ràn o. Ẹ má wò mí ràn o. Ẹ má wò mí ràn o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìyá lóde mú sùúrù.
Baálẹ̀ Àkànjí àmbẹ̀.
Ẹ bá lè lò
Ìtàyè kan ń tawọ́ tasẹ̀ nù mí o. Ẹ ṣe jẹ́ abẹ kábíyèsí Ṣàngó. Arábàmbí ọkọ ya. Ẹ ṣe jẹ́ abẹ lọ́wọ́ ẹ̀ sí kinní yìí.
Olùkóso àyè.
Arígbọ̀n taṣẹ́gun ẹ jẹ́ abẹ lọ́wọ́ ẹ̀.
Ọjọ́ mọ̀ níbo máa fi làákàyè sí. Ẹ kọ̀ wá lè. Ẹni ẹ̀gún bá gún ní í ṣe lágàlàgà alábẹ́rẹ́. Fúnra mi ní gbẹ̀rà mi lọ́dọ̀ kábíyèsí. Fúnra mi ní lọ ròyìn ara mi. Bí wọ́n ṣe gbà mí, ọwọ́ wọn lọ́wọ́ ẹ jẹ́ lọ.
Tó yẹ ní ìtò Ṣàngó.
Ọmọ Oòduà o.